Gbogbo ọ̀nà ni àwọn kan ni wọ́n ń wá báyìí o láti fi ba ìjọba àpapọ̀ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti fi bà á lórúkọ jẹ́ lókè òkun, pàápàá lórílẹ̀‐èdè tó lágbára jù lágbàáyé, ìyẹn orílẹ̀‐èdè United States of America, pẹ̀lú bí wọ́n ṣe mú ẹjọ́ lọ sọ́hùn wípé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń pa jù lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé gbogbo ìfẹ̀míṣòfò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n fi ń pa, tí wọ́n sì tó ti jẹ́ kó di mọ̀ pé láàrin ọdún kan péré báyìí sẹ́yìn, odidi Kìrìsìtẹ́nì 500,000, èyí tó jẹ́ ìlàjì mílíọ̀nù kan, ìyẹn 500,000 Christians, ni wọ́n ti fẹ̀mí wọn ṣòfò káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tẹlifíṣàn tó lórúkọ kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà àtàwọn oníròyìn kan l'Amẹ́ríkà, àwọn náà máa bẹ̀rẹ̀ ìròyìn náà ní ìlú Amẹ́ríkà lọ́sẹ̀ tó kọjá yìí, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ni máa jẹ́ kó di mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, ojú wọn rí mẹ́wàá, ojú wọn rí màbo, èyí tó lóyìnbó ń pè ní persecution. Wọ́n ní wọ́n ń pa wọ́n nítorí pọ́n gba Jésù àti nítorí ẹ̀sìn wọn, tó sì ń jẹ́ kó di mọ̀ wípé àwọn mùsùlùmí, àwọn ló ń pa wọ́n bí ewúrẹ́ nítorí ìgbàgbọ́ wọn nínú Jésù Kristi. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ti ń gbé ìròyìn kiri, wọ́n tiẹ̀ wá jẹ́ kó di mọ̀ wípé àwọn mùsùlùmí ló ń fi àwọn báńdíìtì àti ẹgbẹ́ afẹ̀míṣòfò oríṣiríṣi tó ń pa àwọn èèyàn káàkiri iná fi ń bojú. Wọn ní tí wọ́n fi ń ṣe gan ni pé wọ́n fẹ́ pa gbogbo àwọn Kìrìsìtẹ́nì run lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi ń fi àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò náà tí wọ́n fi ń bojú láti máa fi lè rí iṣẹ́ bí àti èròǹgbà tí wọ́n fẹ́ ṣe ṣe. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá, tó sì jẹ́ pé níṣe ló máa ti fẹ́ ba ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ ní ojú gbogbo àgbáyé àti ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Kódà tó di pé àwọn adarí ẹ̀sìn Kìrìsìtẹ́nì káàkiri àgbáyé, wọ́n ti ń fojú sí orílẹ̀-èdè Nàìjíríà lára gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ti ń tako Jésù àti ìhìnrere Jésù pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé bí ìròyìn ṣe ń lọ òun ni ariwo sọ, ṣùgbọ́n ìjọba àpapọ̀ wọ́n ti fèsì nípasẹ̀ mínísítà ọ̀rọ̀ ìròyìn lórílẹ̀-èdè yìí, Minister for Information and Orientation, Alhaji Mohammed Idris. Nínú ọ̀rọ̀ tí ó jẹ́ tó sọ, Alhaji Mohammed Idris jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú ìròyìn tó ń gbé kiri náà wípé ìjọba àbí àwọn mùsùlùmí orílẹ̀-èdè Nàìjíríà ń pa àwọn Kìrìsìtẹ́nì. Ó ní àhesọ ọ̀rọ̀ lásánlásán gbáà ni, àti wípé àwọn afẹ̀míṣòfò ọ̀hún, wọn ò mọ ẹlẹ́sìn kan yàtọ̀ sẹ́sìn kan o, gbogbo èèyàn tó bá ti rí làwọn ń pa. Èèyàn pé bá ṣe ń pa mùsùlùmí náà ń pa Kìrìsìtẹ́nì, náà sì ń pa àwọn tí ò ṣe ẹ̀sìn méjèèjì náà. Kódà Mohammed Idris tó ṣàlàyé wípé ìjọba Tinubu náà kò dákẹ́ o, gbogbo agbára lòun náà ń ṣà láti rí wọn mú, tó sì ní kò sóòótọ́ nínú èyí. Ṣùgbọ́n táwọn olólùfẹ́ Tinubu ń sọ pé kí Tinubu yà lọ múra o, nítorí pé ọ̀nà láti fi ba orúkọ ìjọba ẹ̀ jẹ́ pẹ̀lú bẹ́tò òdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń bọ̀ ní àwọn alátakò ẹ̀ náà ti ń sá kiri.